Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà wa ti bá sọ, ká wá rí pé a fi gbogbo ẹ̀ sí apá àlàáfíà wa tá a fi jẹun. Àlàáfíà wa, ìlera kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká sà bólógùn ṣe ní ká sà kó ba lè rí bó ṣe ń rí. Ká dẹ̀ máa yọjú sí dókítà wa náà lóòrèkóòrè fún àyẹ̀wò ara wa. Ó ṣe kókó, ó ṣe pàtàkì, ó ṣe gbòógì, torí ọ̀pọ̀lọpọ̀ tí ò bá ní ìlera tó péye, kò tiẹ̀ ń ṣe pé bóyá ilé ayé gan á rọrùn lásán, ilé ayé á sú ẹlòmíì. Tá a bá wo àwọn tí wọ́n fi afẹ́fẹ́ gáàsì mí nílé ìwòsàn, àfi yọ wọ́n, ṣùgbọ́n a fi ń gbórúkọ Ọlọ́run ọba ga ni. Fún ìdí èyí, ẹ máa yọjú sí dókítà yín lóòrèkóòrè fún àyẹ̀wò, kẹ́ dẹ̀ rí pé ẹ̀ ń ṣàbólógún ṣe ní kẹsà kó ba lè rí bó ṣe ń rí. A ti wá wà ní abala tó gbẹ̀yìn ètò lẹ́yìn abala bó ṣe ń lọ, abala tí a ti máa ń gbà àlejò, tàbí máa ń fọ̀rọ̀ jomi toro pẹ̀lú àlejò lọ́lọ́kan-ò-jọ̀kan. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ yìí. Kí tiẹ̀ ní nǹkan tí a máa pẹ̀kẹ́lù, òun náà ni ipa àwọn ọmọdé nínú ilé, ojúṣe àwọn ọmọdé nínú ilé. Gbogbo ẹ̀yin òbí tẹ láǹfààní àti máa wò wá láàárọ̀ yìí, èyí kàn yín gbọ̀ngbọ̀n. Àwọn ọmọdé náà ó dẹ̀ kàn wọ́n gbọ̀ngbọ̀n torí kò sí ọmọdé kan bí kan mọ́. Àwọn ipa wọn, àwọn òbí, àwọn ipa tí ó yẹ kí àwọn ọmọ yìí gangan máa kó nínú ilé, gbogbo ẹ̀ lẹ máa mọ̀ ní àárọ̀ yìí. Tàwa lẹni tí mo gbé wá sórí ètò láàárọ̀ tí wọ́n bá pẹ̀kẹ́lù. Àwọn náà ni ẹni tẹ́ ti mọ̀ bí ẹni mọ owó, bó ti jẹ́ pé ó ṣe díẹ̀ tẹ́ ti rí wọn ní orí ètò fún ìdí kan àbí òmíràn náà ni, ṣùgbọ́n wọ́n ti wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ yìí. Àwọn náà ni arábìnrin Olúwafẹ́rànmi Òní, tí wọ́n bá pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà. Ẹ kú ojúmọ́, ẹ kú ọjọ́ mẹ́ta.
A kú ojúmọ́ o.
Yes, ma.
A sì kú ìjọba tuntun
A kú Nàìjíríà wa yìí.
Àbí o.
Ní ìgbà tí ẹ wà ní orí ètò yìí ní ìjọba àná ló wà níbẹ̀, ìjọba
Bẹ́ẹ̀ ni, ni wọ́n sì wà níbí bẹ̀.
Àti wá wà nínú ìjọba tuntun báyìí tá a tún ní inú wa dùn láti ní lórí ètò lówùúrọ̀ yìí. Ṣé tẹ rí ẹ̀kọ́ tí ọ̀pọ̀lọpọ̀ òbí wa rí kọ́ lénìí, nínú mi ṣe dùn torí àwùjọ wa, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní a lè pè ní àwọn ọmọdé nísìnyí, ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ ó ń pọ́n ni. Àwọn òbí ò mọ ojúṣe wọn mọ́ bíi ti tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tí ẹ ti wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀, mo mọ̀ pé ẹ tún bá wa tọ̀nà sí tẹ́lẹ̀ tún yànnà náà. Kí gan tí ẹ ní ọmọdé jẹ́ lọ́wọ́ òbí ẹ̀, ká kọ́kọ́ mú láti bẹ̀rẹ̀.
Ẹ ṣeun sir. Àwọn ọmọdé, àkọ́kọ́ màá ní wọ́n jẹ́ ẹ̀bùn láti ọwọ́ Ọlọ́run. Ẹ̀bùn ni wọ́n láti ọwọ́ Ọlọ́run. Kí là ń pè ní ẹ̀bùn gan? Ẹ̀bùn jẹ́ nǹkan tí èèyàn ò ṣiṣẹ́ fún, tí wọ́n dẹ̀ wò ẹ́ sùnsùn, tí wọ́n fún ẹ.
Tí wọ́n fi tayàn lọ́rẹ.
Tán fi tàyàn lọ́rẹ. Ìyẹn ni ẹ̀bùn. So ẹ rí i pé tá a bá bí ọmọ tuntun, kì í ṣe pé wọ́n pín owó níbẹ̀, kì í ṣe pé wọ́n ń pín ilé níbẹ̀, ṣùgbọ́n ẹ kọ́ déédéé rí i pé gbogbo àwọn èèyàn tó bá ti ń wá síbẹ̀, wọ́n máa máa rẹ́rìn-ín, inú wọn á máa dùn, ayọ̀ á ṣáà máa ṣe lọ́tùn, á máa ṣe lósì. Ìdí ni wípé ọmọ tuntun yẹn, ẹ̀bùn ló jẹ́ nínú ayé àwọn òbí yẹn. So a lè sọ wípé àwọn ọmọ wọ́n jẹ́ ẹ̀bùn nínú ayé àwọn òbí yẹn.
Tí a bá wá sọ wípé ká wá sọ ipa ọmọ ní inú ilé, irú ipa wo gan ni ọmọ lè kó ní inú ilé? Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ṣé gbogbo inú ilé gan ni ọmọ ti lè ti kó ipa rẹ̀?
Àkọ́kọ́, ẹ ní kí ni àwọn ipa?
Ipa wo bẹ́ẹ̀ ni.
Àwọn ipa táwọn ọmọdé ń kó nínú ilé ó pọ̀ gan-an ni, ó pọ̀. Lára àwọn ipa tọmọdé ń kó náà ni pé kí wọ́n mú ayọ̀, kí wọ́n mú ìdùnnú wá sínú ilé, kí wọ́n ran àwọn òbí wọn lọ́wọ́. Ó pọ̀ gan. Kí wọ́n tún jẹ́ kí àwọn òbí pàápàá, torí àárẹ̀ àwọn òbí míì tó yẹ pé nígbà tí wọ́n marry, wọn ò mature, sorry to say, wọn ò dàgbà tó júbọ́. Ṣùgbọ́n a rí wípé tí àwọn ọmọ yìí tán bá wá dásẹ̀ wọnú ilé yẹn, naturally àwọn òbí yẹn gan, wọn á wá bẹ̀rẹ̀ sí ní dàgbà tó júbọ́ fúnra wọn.
Múra.
Àwọn nǹkan tí àwọn èèyàn tó yẹ kán ti kọ́ láti ilé wá, èyí tí wọn ò kọ́, táwọn ọmọ yẹn bá ti dásẹ̀ wọnú ilé yẹn báyìí, ẹ̀ kọ́ déédéé rí pé àwọn náà bẹ̀rẹ̀ sí ní máa túnra mú, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa rorí pípé. Àwọn òbí ni mò ń sọ yìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ṣe ohun tó tọ́, wọ́n á máa yẹra fún ohun tí ò tọ́, torí wọ́n mọ̀ pé àwọn ọmọ yìí, wọn ò gbọdọ̀ bá àwọn nǹkan kan báyìí lọ́wọ́ àwọn, àwọn nǹkan kan báyìí ló dáa kí òbí máa ní. So a lè sọ pé ara àwọn ipa tí àwọn ọmọ tún kó ní àwọn wọ̀nyí. Then láfikún, a lè sọ pé àwọn ọmọ jẹ́ olùrànlọ́wọ́ gan nínú ilé fún àwọn òbí ìyẹn tí àwọn òbí bá kọ́ wọn, torí a rí wípé àwọn ọmọ wọ̀nyí gan, ohun tí ẹ bá ti fi kọ́ wọn látilẹ̀, òun ló máa mọ́ wọn lára. Bí ọ̀rọ̀ tí daddy wa sọ lẹ́ẹ̀kan pé a rí wípé lé àwùjọ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, wọn ló ń pọ́n ni. Àwọn ọmọdé wọn máa fọwọ́ ra wọn lọ́wọ́ sẹ́yìn. Gbà tí Bíbélì gan ní Àyà ọmọdé ni wèrè dì sí. Ẹgbá la máa fi lé jáde. Ó dẹ̀ ní spare the rod, sorry, mo fẹ́ sọ yẹn ní òyìnbó, ó ní spare the rod and spoil the child. Ìyẹn túmọ̀ sí pé máa fi ọwọ́
Máa fọwọ́ ẹgba pamọ́.
Máa fi pamọ́.
Òun bọ ọmọ jẹ́ nù.
Òun bá yé ọmọ jẹ́ nìyẹn. So ìyẹn ló já sórí pé tí a bá fún àwọn ọmọ yẹn ní ẹ̀kọ́ tó yè koro, wọ́n á padà wúlò fún inú ilé. Gbogbo àwọn wọ̀nyí ni a lè pè ní ipa tí àwọn ọmọ lè kó nínú ilé.
Ẹlẹ́ẹ̀kejì, mo pé ṣé gbogbo inú ilé sì ni àwọn ọmọ yìí tí wọ́n ti ń fi ipa wọn hàn?
Gbogbo inú ilé kọ́, nítorí pé kò ní jẹ́ gbogbo inú ilé, nítorí tí àwọn òbí gan tí wọn bá máa fìdí ẹ̀ múlẹ̀ dáadáa láyé àwọn ọmọ yẹn, at the end of the day, wọn ò ní nípa tó dáa nínú ilé. Ipa ara ipa tán lè máa bí sínú ilé ni kán máa bí wàhálà sínú ilé. Ṣùgbọ́n tó bá fún wọn ní ẹ̀kọ́ tó yè koro, wọ́n á pàpà bí ohun tó dáa sínú ilé ọ̀ sí ayé àwọn òbí wọn pàápàá. So.
Ó dáa, ẹ jẹ́ ká wò báyìí, kí òbí gangan tó bẹ̀rẹ̀ sí ní rí àwọn ipa tó yẹ kí ọmọdé máa wù nínú ilé, àwọn ipa wo gangan ni àwọn gangan ní láti ṣà lórí ọmọ yẹn kó tó di pé ọmọ náà bẹ̀rẹ̀ sí ní gbé ipa tiẹ̀ yọ?
Ẹ ṣeun sir. Màá bẹ̀rẹ̀ ẹ̀dáhùn yẹn pẹ̀lú pé àkọ́kọ́, ohun tí òbí ò bá ní kò lè fún ọmọ. Ìkan yẹn ni ká kọ́kọ́ mọ̀. So ẹni bá ti máa kọ́ ọmọ ní nǹkan, kì í ṣe pé èmi báyìí sìn, mi ò mọ bí wọ́n ṣe ń sọ òyìnbó, for example. Mo wá bímọ ńsìn, mo fẹ́ yẹ kọ́mọ yẹn máa sọ òyìnbó, mo wá ń lù ú lẹ́gba. Number one, mo ti ṣẹ̀ ní àárín yẹn. N tí mo bá ti fẹ́ kọ́ ọmọ mi kọ́, mo gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀. Mo lè sọ wípé gbangba gbàgbà pé ẹni tó bá ti fẹ́ kọ́ ọmọ ní nǹkan, nǹkan tó fẹ́ kọ́ ọmọ yẹn, kọ́kọ́ mọ̀ ọ́ ná, ìwọ kọ́kọ́ máa ṣe ná. Tí wọ́n bá ti ń ṣe, ò ní ìdá tí máa pè wọ́n jókòó pé wo nǹkan tí kinní yìí máa ṣe.
Tí mò ń ṣe.
No, naturally you just notice pé wọ́n máa máa ṣe nǹkan tẹ̀ ń ṣe. Ìdí nìyẹn tẹ́ bá ṣe rí ọmọ báyìí, 50% ìwà tó ń wù, ara ìyá ẹ̀ ọ́ bàbá ẹ̀ ló ti mọ̀. Ẹ̀kọ́ dédé rẹ̀ ní àbí ìyá ẹ̀ ṣe ń ṣe náà nìyẹn, bí bàbá ẹ̀ ṣe ń ṣe gẹ́lẹ́ náà nìyẹn. Kò sí nǹkan kan tó fà á bí kò ṣe pé gbígbé tán gbé pẹ̀lú yín, wọ́n ń rí bẹ́ẹ̀ ṣe ń ṣe lójoojúmọ́, wọ́n ń kọ́ ọ lára yín. So mo fẹ́ dáhùn yẹn nípa pé ohun tí a bá ti mọ̀ wípé ó máa ṣe ayé àwọn ọmọ yẹn láǹfààní, ẹ jẹ́ ká wà fúnra ara wa ká máa bẹ̀rẹ̀ láti máa ṣe láti sìn. By so doing, àwọn ọmọ yẹn náà á máa kó ìwà yẹn, wọ́n á máa kọ́, àwọn náà á wá bẹ̀rẹ̀ sí ní máa bí ohun tó dáa jáde. So ìdáhùn yẹn.
Nǹkan tí ẹ̀ ń sọ, tó bá jẹ́ pé ó yé mi dáadáa, ni wípé nǹkan tí àwọn òbí gan ń ṣe fúnra ra wọn, ó ní í ṣe pẹ̀lú irú ipa tí ọmọ náà máa kó nínú ilé tàbí ní àwùjọ.
Yes, ma'am.
Ọ̀dà náà, ṣé mọ̀ pé wọ́n máa ń sọ wípé ojú mẹ́rin ní bímọ, ìgbà ojú ní ń wò ó.
Ìgbà ojú ń
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ wípé irú ọmọ tó wá jẹ́ pé kò ń ṣe èèyàn gangan náà ni èèyàn da ẹ̀jẹ̀ lé lórí, àmọ́ téèyàn ń tọ́, bó gan ni èèyàn ṣe lè ṣe irú Ẹ̀hẹ̀n, fún irú ọmọ bẹ́ẹ̀?
Bí alágbàtọ́.
Ṣé mọ̀ wípé ẹ lè wò ẹ kò bó bá ṣe wù ú, èmi kúkú kọ́ ni mo bí, bó bá ṣe wù kó ṣe ṣe ara rẹ̀, ọ̀nà wo gan ni èèyàn ṣe lè gbà nínú ayé ọmọ bẹ́ẹ̀ tí ó fi ní ipa rere?
So mo ti bá get question yẹn right pé mo wà báyìí, mo gba ọmọ tọ́ báyìí sìn, èmi dẹ̀ kọ́ ni mo kọ́ láti ilẹ̀.
Ilẹ̀.
Ẹ kò sí wàhálà. Ohun tá a máa kọ́kọ́ ṣe ni pé a kọ́kọ́ study ọmọ yẹn, torí ká má gbàgbé pé kì í ṣèmi ni mo kọ́ láti ilẹ̀. Ohun tí mo gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ni pé mo gbọ́dọ̀ kọ́kọ́ mọ ìwà ọmọ yẹn ná. Èyí tí ń bá wá rí tí ò tọ́, màá ṣẹ̀ṣẹ̀ wá máa wá pè jókòó, màá máa kọ́. Ọmọ mi lè ready àti kọ́, ọmọ mi kẹ̀ wọ́n máa ń le láti kọ́. Ṣùgbọ́n irú ìtó ready àti kọ́ á rọrùn. Irú ìtó bá ti le, a ò gbọ́dọ̀ tún fi ọwọ́ líle náà tún pàdé ẹ̀. Àwọn ọmọdé tó ń dàgbà yẹn, àwọn gàgà àwọn tá à ń pè ní teenager yẹn, àwọn ló burú jù láti kọ́, torí àkókò tán wà yẹn, àkókò pé wọ́n fẹ́ mọ gbogbo nǹkan ni. Gbogbo nǹkan tó bá dẹ̀ ti ń sọ fún yín ní moment yẹn, kì í ṣe gbogbo ẹ̀ ní òótọ́. So èèyàn tó dẹ̀ mọ̀ pé òun fẹ́ handle irú èèyàn bẹ́ẹ̀, òun gan gbúdọ̀ múra ẹ̀ wá sí level yẹn náà ni láti máa ronú bí wọ́n ṣe ń ronú, kóun gan lè máa relate pẹ̀lú wọn, so that a máa mọ bá a ṣe sọ pé olè ló mẹsẹ̀ olè tọ̀. So tó bá ti ṣe bíi tiwọn, a máa get ẹ̀, á dẹ̀ lè máa mọ bó ṣe tọ́ láti handle irú ọmọ bẹ́ẹ̀. So mo lè sọ wípé èèyàn tó bá jẹ́ kì í ṣe òun ló tọ́ láti ilẹ̀, tó kọ̀ gbà á tọ́, àkọ́kọ́ ni pé kó kọ́kọ́ study ọmọ yẹn náà, kó kọ́kọ́ wò dáadáa, kó kọ́kọ́ súnmọ́ dáadáa, kó fọwọ́ fà á mọ́ra, ó máa lè wú àwọn ìwà ẹ̀ síta.
Kó wò ó dáadáa.
Tó bá ti wù ú síta fún ẹ, Èèyàn á wá rí, á wá mọ ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa kọ́. Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ gidi ni èyí ò ṣe ní àárín, torí wípé nǹkan tó le jù ni pé kéèyàn mọ́ bẹ̀rẹ̀ nǹkan láti ilẹ̀, kó wá jẹ́ wípé àárín báyìí ni èèyàn ti fẹ́ mú irú nǹkan kò ń ṣe. Ẹ ti sọ wípé nígbà tẹ́ ń sọ lẹ́ẹ̀kan, ẹ ní ìyá pé nǹkan tí ìyá bá wù pé òun gangan ni àwọn ọmọ wọn wù síta, torí pé ìyá ni ó ń lo àkókò tó pọ̀. Ni mo wá ṣe fẹ́ béèrè pé ṣé a ṣáà ti rí àkókò tó jẹ́ wípé irú ọmọ bẹ́ẹ̀ kò ní ní ìyá, tó jẹ́ pé bàbá ni yóò kù fún? Ǹjẹ́ bàbá náà lè kó irú ipa tí ìyá ò kó nínú ayé ọmọ, tó sì jẹ́ pé ọmọ yóò lè ní ipa rere láwùjọ?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ pé bàbá ò kì í fi bẹ́ẹ̀ ráyè tó obìnrin.
Nínú ilé.
Bí ìyá bá ṣe tọ́jú ọmọ kọ́ ni bàbá ṣe tọ́jú ọmọ. Ìyá ló ń gbé ọmọ mọ́ra ní gbogbo ìgbà. Ọkùnrin ò fi bẹ́ẹ̀ ráyè bẹ́ẹ̀. Tó bá ti jáde lọ láàárọ̀, ó tún dalẹ́. Alẹ́ mi ìgbà tó bá máa dé, ó ti lè rí ọkùnrin míì tí ó tiẹ̀ tún ní ráyè gbé ọmọ. Lẹ́yìn pé kí lọmọ fẹ́ jẹ o, kí lẹ nílò fọmọ yìí, kó fowó ẹ̀ sílẹ̀. Ṣé àyè tiẹ̀ wá wà bó ṣe ṣe fún ọkùnrin láti ṣètọ́jú ọmọ náà dáradára bíi ti ìyá?
Ẹ ṣeun sà. Màá bẹ̀rẹ̀ ìdáhùn yẹn pẹ̀lú pé ṣe rí àwa òbí pàápàá, ó yẹ ká máa mọ ohun tá a bá fẹ́. Màá kọ́kọ́ gba àwọn òbí lámọ̀ràn pé kẹ́ tó ní ẹ̀ ń dásẹ̀ sínú ọmọ bíbí, ẹ kọ́kọ́ pera yín jókòó. Irú ọmọ wo la fẹ́ bí? Kí la fẹ́ fún ọmọ náà? Ṣé ẹ understand me? Tá a bá ti mọ irú àwọn nǹkan tá a fẹ́ fún àwọn ọmọ náà, ìyẹn ló máa ràn wá lọ́wọ́ láti lè mọ irú àwọn nǹkan tá a fẹ́ wá gbé sínú ayé àwọn ọmọ yẹn. Ṣé rí àwọn ọmọ yẹn, they are innocent children. Àwọn ọmọ tí ò mọ nǹkan kan là ń pè àwọn ọmọ yẹn. Tá a bá wọnú àwọn amóhùnmáwòrán wa, a máa ń rí àwọn òbí míì. Mo ti rí ìkan tó jẹ́ pé àti bàbá àti ìyá báyìí, wọ́n gbé kinní sẹ́nu tó ń fà báyìí ni. Tọmọ jókòó tó tún fún díẹ̀díẹ̀ mu.
Lójú ọmọ.
Ẹ jọ, irú ẹ̀kọ́ wo náà ń kọ́rú ọmọ bẹ́ẹ̀? Ó ti fi hàn túrú ọmọ bẹ́ẹ̀ bá dàgbà àti mọ ohun tó ń kọ́ bẹ́ẹ̀ yẹn. So òbí gan gbọ́dọ̀ kọ́kọ́ jókòó, irú ọmọ wo ni mo fẹ́ bí ná? Ilé ayé yìí is ẹ má bínú, màá sọ Yorùbá, intentional ni. You have to be intentional with everything you are doing. Kò sí nǹkan kan tó ń wá just like that. No, you have to be intentional. Àwọn tí wọ́n fẹ́ jẹ́ kọ́ ọmọ wọn kí wọ́n good pẹ̀lú òyìnbó, tí wọ́n fẹ́ jẹ́ kán máa ṣe dáadáa lọ́nà kan àbí òmíràn, wọ́n máa wo
àyíká wọn.
Àyíká ibi tí irú nǹkan tí wọ́n fẹ́ yẹn tó wà, bẹ́ẹ̀ ni wọ́n máa lọ plant àwọn ọmọ yẹn sí. Ẹ̀ẹ́kọ̀ dédé wá rí pé àwọn ọmọ yẹn náà bẹ̀rẹ̀ sí ṣerú nǹkan bẹ́ẹ̀ ni, naturally ni. So ohun tí mo ṣe fẹ́ dáhùn ẹ̀ nípa bẹ́ẹ̀ yẹn ni pé táwọn òbí gan ò bá mọ ohun tí wọ́n fẹ́ fún àwọn ọmọ yẹn, òun lẹ máa rí tán máa bí wọn, táwọn máa kàn máa ṣe ohun tó bá kò ṣe bí mo ṣe kọ́ ẹ lélẹ̀, kò ṣe bí mo ṣe fẹ́ kọ́ rí rè. It's because ẹ̀yin fúnra ara yín ẹ ò mọ nǹkan tẹ́ ẹ fẹ́ fáwọn ọmọ yìí. Mo máa ń sọ, mo ní they are like plain sheet of paper. Plain sheet of paper is, you can write anything you like. If you like, write rubbish. If you like, kẹ́kọ̀ọ́ nǹkan tó dá sínú ẹ̀. Ohun tó bá wùn ẹ́ ni kò kọ. Ẹ̀yin òbí lẹ̀ ń kọ̀ nǹkan sáyé àwọn ọmọ yẹn. So sí dáhùn dádì wa tó sọ pé ṣé ọkùnrin wa lè ṣe, tí wọ́n bá ti mọ irú ọmọ tí wọ́n fẹ́ bí láti lẹ̀, bí ìyá ò bá tiẹ̀ wá sí ń bẹ̀ mọ́, bàbá ti mọ irú ọmọ tí òun fẹ́ ní, tó bá wá rí wípé mi ò lè dá a tọ́, kò sí tó burú bẹ́ẹ̀. Tó bá wọ̀ pé kóun mú obìnrin mi wọlé tó máa máa assist ẹ, máa ṣe àwọn nǹkan tí ojúṣe obìnrin jẹ́ lórí ọmọ yẹn, nítorí òun máa máa jáde lọ síbi iṣẹ́, òun máa máa lọ wá nǹkan tí wọ́n máa jẹ káàkiri, it's fine. Kó wá ẹlòmíì tó máa fẹ́, so that ọmọ yẹn ò ní lack parental discipline. So ìyẹn ló dá ló bí tí wọ́n kọ́ sọ pé tóbi ò bá mọ ohun tí ó bá fẹ́ fún ọmọ, ó lè fà kí ọmọ padà di ìdàkudà. Parents are only doing like 60-70% of their best. We are begging God pé Olúwa bá wa fi èrè sí ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn ọmọ wọ̀nyí. Ṣùgbọ́n mo lè fi gbogbo ẹnu sọ fún yín wípé ohun tẹ́ bá ti ń kọ́ wọn láti ilẹ̀ nílé, tó bá ti mọ́ wọn lára, kódà kan dàgbà, kan lọ sí yunifásitì, ọ̀kan lọ sí hostel, ó máa pẹ́ kí wọ́n tó adopt ìwà burúkú. As in, á pẹ́ kán tó adopt ìwà burúkú lára àwọn ọ̀rẹ́ wọn, torí ẹ̀kọ́ tilé yẹn á máa ring ní brain wọn ní gbogbo ìgbà. So bó tiẹ̀ fẹ́ ṣìnà, á máa dá a padà wá. Then àìmá kúrò láyìíká ẹ̀ òbí yẹn náà tààrà, á máa tún jẹ́ kó máa rántí ilé padà pé "Ọmọ ẹni tí mo jẹ́ rèé o", kò ní máa ṣìṣe.
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò wa. Ẹ̀yin ará ilé, Mo lérò pé ẹ̀ ń jẹ̀gbádùn ètò náà pẹ̀lú àlàyé tí àlejò wa tó ń ṣe fún wa. Gbogbo ẹ̀ náà ni mo lérò pé ẹ ti ń fi sí apá àlàáfíà yín lórí ipa àwọn ọmọdé nínú ilé. Wọ́n á ní kò ní dá kí itọ́ kó gbẹ lẹ́nu, torí ẹ̀ jẹ́ kí á dókè lọ́hùn kí á lọ rí mú mi. Orí ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ètò wa lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣì wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Nígbà pé ẹ̀yin náà ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Abala tó gbẹ̀yìn ètò náà la wà yẹn, abala bó ṣe ń lọ, abala tá a ti ń gbà àlejò, tá a lè máa ń fọ̀rọ̀ jomi tó rọ pẹ̀lú àlejò lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa láti abala àkọ́kọ́ kó tó di pé a sáré lọ mú mi. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà. Kí nìkan tá à ń pẹ̀ kẹ́lu òun náà nípa àwọn ọmọdé nínú ilé tí àlejò arábìnrin Olúwafẹ́rànmi Òní tọ́nà bá wa ń pè kẹ́lu pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàyé lórí ipa àwọn ọmọdé nínú ilé. Tí a bá ń sọ pé ipa àwọn ọmọdé nínú ilé, àwọn ìwà wo gan la ti ń retí látọ̀dọ̀ àwọn ọmọdé tí wọ́n gbọ́dọ̀ máa wù sáwọn òbí wọn nínú ilé?
Ẹ ṣeun sà. Àkọ́kọ́ ni pé ipa lára pa àwọn ọmọdé nínú ilé ni pé wọ́n á máa mú ìdùnnú wá fún àwọn òbí wọn.
Bẹ́ẹ̀ni.
Ibi tí ọmọdé bá ti wà, ẹ rí i pé béèyàn tiẹ̀ jẹ́ òbí tó ń ronú, yálà ń ronú nǹkan tó yẹ pé bóyá bó ṣe máa sanwó nǹkan kan, àbí ó ṣáà ń ronú bóun ṣe fẹ́ ṣe nǹkan kan tínú ẹ̀ ò ṣáà dùn, ẹ rí i pé táwọn ọmọ yẹn bá kọ̀ wá sí àyíká ibẹ̀, ó máa dàbí ìgbà tí ìmọ́lẹ̀ kan kọ̀ déédéé tàn níbẹ̀ ni. Ìrònú yẹn ó máa ṣe kí ni, ó máa gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan ni. The next, ó máa bẹ̀rẹ̀ sí ni máa bá wọn ṣe eré ni, wọ́n á máa pa lẹ́rìn, òun gan á máa ṣe kí ni, á máa rẹ́rìn. Ara àwọn ipa tí àwọn ọmọ yẹn tún máa ń kó nínú ilé nìyẹn. Ipa kejì ni pé wọ́n máa jẹ́ olùrànlọ́wọ́ fún àwọn òbí nínú ilé. Ìgbà míì wà tó òbí ò lágbára láti ṣe àwọn nǹkan kan nínú ilé. Nígbà táwọn ọmọ yẹn bá dẹ̀ ti wà láyìíká nìyẹn, ìwọ lọ ṣe lé, ìwọ lọ ṣe lé, ìwọ bá mi ṣe lé, ìwọ bá mi ṣe lé, ká tó wí ká tó mọ̀, gbogbo nǹkan ti di ṣíṣe, wọ́n ti ràn ní lọ́wọ́ nìyẹn. Tó a lè pè wọ́n ní olùrànlọ́wọ́ nínú ilé fún àwọn òbí. Then a lè tún sọ pé àwọn ọmọ yìí, wọ́n jẹ́ ẹni tó yẹ pé wọ́n lè jẹ́ kí àwọn òbí gan kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe kí ni, kí wọ́n máa lé nǹkan tó dáa ní ayé. Nítorí tí ò bá sọ́mọ, ọ̀pọ̀ ojú ẹ̀ àwọn òbí, àwọn èèyàn, ọkùnrin, obìnrin, a lè máa tutù tí ò bá sọ́mọ. Ṣùgbọ́n ní kété táwọn bá ti wọ̀, ẹ rí i pé èrò wa máa change kíá, lẹ máa bẹ̀rẹ̀ sí ní máa rò pé, ah, mo ní láti ṣe báyìí, mo ní láti ṣe báyìí. Ara àwọn míì tó bẹ̀rẹ̀ sí ní ronú pé, ah, mo ní láti jẹ́ kí bóyá kí n lọ process travelling ni nítorí àwọn ọmọ yìí, nítorí kinní kan, ah, bóyá kí n dẹ̀ lọ ralẹ̀ níbì kan, àwọn ọmọ yìí, mo fẹ́ good life fún wọn. Látara bẹ́ẹ̀, àwọn gan ti bẹ̀rẹ̀ sí ní gbé ohun tó dára ṣe nílé ayé. So a lè sọ wípé gbogbo àwọn wọ̀nyí ni ipa tí àwọn ọmọ yẹn tí wọ́n á máa kó nínú ilé.
Ǹjẹ́ ó ti wà ní ipa tí àwùjọ gan kó lórí àwọn ọmọ tó wá fi nípa lórí ìwà tí wọ́n ń wù nínú ilé, ìyẹn àwùjọ tá a wà yìí? Pàápàá jùlọ àwùjọ àwa adúláwọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣó ní ipa?
Ah, ó ní ipa o. Àwọn ipa oríṣiríṣi ló wà, but màá bẹ̀rẹ̀ láti bó ṣe wọn oníkálukú ló ṣe ń ṣe nǹkan ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wọn oníkálukú ló ń ṣe nǹkan ẹ̀. Ṣùgbọ́n lára àwọn ipa tí wọ́n ń kó tó lè máa ní implication, right, láyé àwọn ọmọ yẹn ní number one, àwọn ohun tí wọ́n ń wò nínú amóhùnmáwòrán. Ó máa ń nípa gidi gan láyé àwọn ọmọ wọ̀nyí. Ẹlẹ́ẹ̀kejì, iléèwé tí wọ́n ń lọ. Kò sí bí òbí ṣe lè lóhùn dáa tó láti máa kọ́ ọmọ. Ní kété tọ́mọ yẹn bá ti jáde tó ti lọ síléèwé, expect anything from that child. Anything ló lè bẹ̀rẹ̀ sí ní develop wá. Àá rí pé ọmọ yóò ṣe báyìí nígbà tó wà ní ọ̀dọ̀ mi. Ara àwọn effect àwọn iléèwé tó yẹ pé bóyá wọn ò ṣàbójútó dáadáa fún àwọn ọmọ níbẹ̀. Because mo rántí ìgbà kan tí mo ti kọ́ àwọn school rí, gbà àwọn student rí bẹ́yẹn, tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà yẹn. So kò sí àwọn tó ń bójútó irú àwọn toilet, irú àwọn kinní, kò sí. So àwọn ọmọ kan, àwọn á lọ sínú toilet, wọ́n ṣáà ṣe tó débi pé ọmọ kan fi pencil, ó fi ṣe ọmọbìnrin kejì yẹn léṣe ní ojú ara, débi pé ọmọ yẹn, in fact, àwọn parents yẹn, wọ́n go through a lot of problem, gbé ọmọ yẹn lọ sí hospital, treat yẹ kó tó di pé ọmọ yẹn survive ẹ̀ ṣá, we thank God. So ara àwọn effect yẹn náà nìyẹn pé tí ò bá sí Àbójútó tó péye níta, ó lè máa ṣe nípa burúkú ní ayé àwọn ọmọ yẹn, tá dẹ̀ wá máa gbé wá sílé, débi pé a rí i pé àwọn ọmọ yẹn náà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bí nǹkan tí ò yẹ kán bí nínú ilé, tí ò dẹ̀ ń ṣe àtọwọ́ àwọn òbí.
Òbí. Ẹ ń sọ lẹ́ẹ̀kan wípé òbí ní láti mọ̀ wu irú ìwà tó bá fẹ́ kí ọmọ ó wù. Lẹ sọ wípé nǹkan àkọ́kọ́ tó jẹ́ pé kóbi onínú pé bí wọ́n ṣe fẹ́ kọ́ ọmọ wọn ó wùwà, káwọn gangan kí wọ́n mọ̀ wù. Ó dáa, irú ìwà yìí, irú ọjọ́ orí wo wá gan ni ọmọ gbúdọ̀ wà tí tó fi jẹ́ wípé ẹ mọ̀, èèyàn ṣáà lè sọ pé bóyá ọmọ oṣù 2 yóò ti mọ̀ bóyá béèyàn ṣe ń sọ̀rọ̀ àbí irú oúnjẹ téèyàn jẹ. Irú ọjọ́ orí wo ni òbí ti gbúdọ̀ ti bẹ̀rẹ̀ láti mọ̀ wu àwọn ìwà yìí? Àti ìyún ẹ̀dẹ́, irú ọjọ́ orí wo ni kí tó bá dé pé bóyá láti ọdún 2 sí ọdún 10 ni ò ní wọ́n ti gbúdọ̀ mọ̀ wùwà?
Ẹ ṣé mà. Màá sọ pé kẹ́ ẹ̀ tó bí wọn rárá
ni kéèyàn ti mọ̀ wùwà
ni kéèyàn ti máa wù ú. Bẹ́ẹ̀ ni, ṣẹ́rẹ́ àwọn ọmọ yẹn, èyí tó kéré jù tó jẹ́ baby tẹ́ ń wò yẹn, tẹ́ bá gbé dání, ẹ rí, á máa wò, á máa wò, á máa wò káàkiri. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ló ń mọ̀. Tó bá di pé ẹ gbé kúrò ní àyíká ibi tó ń wà yẹn, tó bá bọ́ sáyìíká mi, á tún máa wo bẹ̀ yẹn báyìí. N tó ń wò ni pé bíbá yìí yàtọ̀ sí ibi tí mò ń wà tẹ́lẹ̀. Ìdí tí mo dẹ̀ ṣe sọ pé kí wọ́n tó bí ọmọ yẹn ni kéèyàn ti ní ìwà yẹn ni wípé tí ọmọ bá máa fi dé, òbí gan tó ń sọ pé òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa kọ́ nǹkan, ó lè má ráyè àti kọ́ n tí ò dẹ̀ mọ́ èèyàn lára tẹ́lẹ̀. Ẹ lè wú o, ẹ lè wá máa wù bẹ̀tẹ̀ ẹ ní wù dáadáa, ẹ dẹ̀ tún ní wù pẹ́. Kò ní pẹ́ tẹ́ máa fi máa wù. Ẹ kàn máa rí pé bí láàárín oṣù kan àbóṣù 2, ẹ ń tiraka, ẹ ń wù, torí pé it's not part of you. But tẹ́ bá ti wù, tó ti jẹ́ ó ti wà ní ara yín fúnra ara yín, tọ́ ọmọ yín bá dé, ẹ rí i pé wọ́n máa kọ̀, àwọn náà máa follow line yẹn ni. Má fi fún yín ní àpèjúwe kékeré kan. Irú bí, ẹ má bínú, mo kàn fẹ́ fi ara mi ṣàpèjúwe yẹn ni. Now, láti ilẹ̀ mi ni mo kàn ti ní pé bí kí n rí i pé bí aṣọ pé ó tú àbí ó ya àbí nǹkan kan ṣe, mind mi like ẹ̀, máa ti sáré jù nù or jù síbì kan ní immediately, because ó ní mindset tí ó ń wà nínú mi pẹ̀lú ẹ̀. Mo wá rí i wípé nínú ilé, ṣe mo gbà tí mo ti wá bí àwọn ọmọ tèmi náà, àwọn náà ti wá rí i pé kíní yẹn mi ń like ẹ̀. Ó wá díjọ́ kan, bí wọ́n ṣe wà láwùjọ, tán jọ wà ní inú sitting room, wọ́n ṣe jọ jókòó, ìkan lọ wọṣọ yẹn, ó ti tú.
Tú.
Ní àwọn tó kù wá sọ pé, "Go and remove it, go and remove it. You know mommy used to say that when you wear this thing, it's not good. Lọ bọ́ kúrò." Èmi fúnra mi wá ń wo sí nìyẹn pé look at it, that's just me, quite okay. But àwọn ti adopt, èmi ò dẹ̀ mọ̀ pé bí mi ṣe sọ yẹn, wọ́n ti ń kọ́. So n tí mo fẹ́ fàyàn bẹ̀ ni pé tí ò bá ti jẹ́ part ara yín already, ó máa hard kan tó lè mọ̀. So òbí tó bá, àwọn couple, especially new couple, tó bá ti fẹ́ marry, nǹkan tó bá ti fẹ́, irú obìnrin sì á ní ohun tó fẹ́ nínú ọmọ ẹ̀, irú ọkùnrin sì á ní ohun tó, ẹ jọ sọ, kẹ́ ẹ jọ mọ̀. Now, kí la máa ṣe sí táwọn ọmọ yìí fi máa mọ̀? Ó yá, ìwà yìí rèé o, this is what we beginning to do. There's nothing bad wípé ká adopt ìwà tó tọ́. Adopt it and let it be part and parcel of you, just because you want to be intentional with those children. Life àwọn ọmọ kékeré is not something to joke with at all, because àwọn là ń bí, àwa là ń produce nǹkan tá à ń rí ní society lénìí. So when you produce them in a way that you just ẹ kàn take wọn bíi pé anyhow, ṣáà máa kọ́ wọn, Ká ṣáà máa fún wọn lóúnjẹ, kán ṣáà máa sùn, kán máa jí, kán ṣáà máa ṣe, and that's the way they will grow like that, empty.
Wọ́n ṣáà ti dàgbà.
Gbogbo ibi tó empty nínú life wọn, àwọn ẹlòmíì á bá wọn fill ẹ̀ níta. Wọ́n á fill nǹkan tó bá wù wọ́n sínú wọn, then they will grow like that. Á dẹ̀ wá di nǹkan tí apá ò ní ká mọ́.
Ọjọ́ orí wo wá ni kéèyàn ṣé tí ọmọ bá ti lè dàgbà tó ti lọ fásitì, èèyàn ti lè sinmi báwọn?
Ah, rárá mà o, kò ṣeé sinmi o. Téèyàn bá tá bá ti rí pọ́nmọ́ ẹ lọ léèwé gan, ẹ̀tọ́ òbí láti máa lọ yẹ ọmọ yẹn wò ní gbogbo ìgbà. Ó láti máa yẹ̀ wò. Lára yíyẹ̀wò yẹn náà ni pé a sì ń yẹ̀ wò, tá a bá bá àwọn nǹkan míì lọ́wọ́ ẹ̀ tí yóò tọ́, à á lè sọ pé, "Ah, má ṣe eléyìí o." Ó lè ní, "Ah, ibi kan tó ń ṣe ní campus nìyẹn." No, wá ń bí, wá jókòó. Wọ́n lè máa ṣe ní campus, bẹ́ẹ̀ tí wọ́ ṣé ó yẹ kí wọ́n ṣe ohun tí gbogbo èèyàn ń ṣe? Torí n tó ń ṣe yìí, n tó máa bí rèé. Ṣé o fẹ́ irú ẹ̀? Tó bá ti nínú, then ṣọ́ra níbẹ̀. Kì í ṣe pé kéèyàn máa bá wọn wí nípa kó máa bú wọn, kó máa ṣe báyìí, kò ní í ṣẹ́wọ́ ń bẹ̀. Èèyàn á fi ọ̀rọ̀ tútù á máa fi sọ ni, wọ́n á dẹ̀ yọ̀wọ́ nínú.
Ó dáa, ǹjẹ́ ẹ tiẹ̀ ní àmọ̀ràn kan tí ẹ máa gba àwọn òbí tó ń wò wá ní àárọ̀ yìí lórí bí wọ́n ṣe lè ṣe ìtọ́jú àti àwọn ìlànà fún àwọn ọmọ tí wọ́n ní nílé? Pàápàá jùlọ, wọ́n ní àti kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán, ẹbọ ni a máa gbà.
ẹbọ ní mo Gbà.
Àwọn ìlànà àti ọ̀nà tó ń lè tọ̀, ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn.
Yes sir, ẹ ṣeun sir. So màá gbà wọn, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ ní pelepele. Àwọn youth, màá gbà wọn lámọ̀ràn tiwọn. Àwọn òbí tán ti bímọ, màá gbà wọn lámọ̀ràn tiwọn. So fún àwọn youth tó yẹ pé wọn ò tí ì bímọ or wọn ò tí ì marry, but wọn ṣáà tí ì bímọ, or kó yẹ pé àwọn tó ṣẹ̀ marry, young couple tí wọn ò tí ì bímọ, màá kọ́kọ́ gbà wọn lámọ̀ràn wípé ilé ayé yìí, gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká máa fìdí ẹ̀ múlẹ̀, torí gbogbo ẹ̀ náà ló máa ní èsì. So pé ọ̀rọ̀ ọmọ bíbí nínú ilé, èèyàn ní láti ṣàbójútó. Ó kọ̀ ju pé ká bára wa sùn, ká lóyún, ká bímọ, ó ẹ kú ayọ̀ ọmọ, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀kọ́, a gbọ́dọ̀ jọ kọ́ra wa ní ẹ̀kọ́, ìyẹn obìnrin, ọkùnrin, a gbọ́dọ̀ jọ kọ́ra. If possible, kí wọ́n máa ra àwọn ìwé tó ní fi ṣe pẹ̀lú àwọn ọmọdé, kí wọ́n máa kà á. Wọ́n bá ti fẹ́ kà, kì í ṣe pé kíkan dá kà á, kíkejì má kà á, wọn ò ní jọ ní ọgbọ́n kan náà nípa ọmọ tí wọ́n fẹ́ bí o. Wọ́n gbọ́dọ̀ jọ jókòó, kán jọ máa kà á. If possible, kán máa ní nínú tábìlì pa aago 9 ni wọ́n ní láti fi iṣẹ́, aago 8 lèmi ń dé. Ẹ̀ tó bá ti da weekend ńgbà yẹn, níjọ́ Saturday, nta máa máa ṣe rèé o, láago báyìí sáago báyìí o. Èèyàn máa gbogbo kíní wọ̀nyẹn, you arrange it so that by so doing, á jẹ́ kéèyàn mọ irú ọmọ tí ẹ fẹ́ bí. Ah, kò matter, èmi lè jẹ́ ìdílé tí ò lówó ni mo ti jáde, but àwọn ọmọ mi, I want them to be wealthy, I want them to be rich. Then you have to adopt the habit of richness in you. You have to adopt the habit of wealth in you. Ìyẹn ló máa bí sínú àwọn ọmọ yẹn. Àìkọ́rí pa àwọn ọmọ yẹn náà, thinking wọn máa bá bẹ́ẹ̀ lọ ni. So mò ń gba àwọn youth yẹn lámọ̀ràn pé ní kété wọ́n bá ti rí pé àwọn ti fẹ́ra wọn o, oyún ò tiẹ̀ tí dúró, kán ti tètè máa adjust ìwà wọn. Èyí tí ẹ fẹ́, ẹ yọ kúrò. Èyí tí ẹ fẹ́, ẹ tètè máa mú ṣe, kẹ̀dẹ̀ rí wípé ó ń fìdí múlẹ̀, kó di part and parcel náà. Fún àwọn òbí tó dẹ̀ yẹ pé a dẹ̀ ti wá bímọ, àwa fi kíní yẹn kọ́ wọn láti bẹ̀rẹ̀ ẹ̀, báwo làwa ṣe wá fẹ́ ṣe tiwa báyìí? Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀, kò sígbà tí èèyàn kọ́ ọkọ̀ tí kò kí ń bá. Nǹkan tí wọ́n máa ṣe ni wípé àwọn ọmọ yẹn, wọ́n á wá bá wọn reschedule time wọn, wọ́n á reschedule time wọn. Kò sí nǹkan tó bad ni pé kẹ́ ẹ ṣe timetable fún àwọn ọmọ yín. Ẹ ṣe timetable. I do it at home as well. So ẹ ṣe timetable. Mo máa ṣe dé láti school, mo ti mọ time tó ń dé. Now this, from this time to this time, eat and take your bath. Tá bá dẹ̀ ti wẹ̀, ó yá, ẹ sùn díẹ̀ kí brain yín lè rest. Now after that, see what you will do. There should be time for everything. This one, this one, this one. Tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀, kò ní fẹ́ mọ́ wọn lára, wọ́n á fẹ́ máa ṣe bẹ́ẹ̀. Tẹ̀yin òbí lẹ gbọ́dọ̀ wà intentional. Ẹ̀yin ò gbọ́dọ̀ kúrò lórí decision tẹ́ ti wá make nsìn pé okay, àmọ̀ tẹ́lẹ̀ ni àti wá mọ̀ nsìn, no big deal. Kíní yìí a gbọ́dọ̀ ṣe dandan, ẹ gbọ́dọ̀ kúrò. That's nǹkan tó ń pè ní consistency nìyẹn. Ẹ má kúrò, ẹ má kúrò lórí ẹ. Ẹ má, àwọn ọmọ yẹn máa fẹ́ máa yapa padà sí bí wọ́n ṣe ṣe tẹ́lẹ̀, gbẹ máa dá wọn padà sínú ẹ̀. Nǹkan tí mo ń sọ ilẹ̀ máa ṣe sẹ́, ẹ má gbà fún wọn. Then fún àwọn òbí tó ti bímọ yẹn náà, fẹ́ gbà wọn lámọ̀ràn pé ọmọ ò ṣe é fọwọ́ ra lórí, kò ṣe é fọwọ́ ra lórí. Ọmọ tá a bá ń fọwọ́ ra lórí, tó bá máa yá, òun ló máa padà fẹ́ẹ́ pa àwọn òbí yẹn tó bá yá. So kéèyàn má fọwọ́ ra, ká follow tí Bíbélì gan bá ti lè sọ̀rọ̀. Bíbélì yẹn wà bí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ló jẹ́ fún àwọn ènìyàn ní orílẹ̀ ayé yìí. Tí Bíbélì bá lè sọ yìí pé tẹ bá ń yẹwọ́ fún ẹgba lára ọmọ, ẹ̀ ń ba ayé ọmọ jẹ́ ni. Kí ló wá ń ṣe wá tà? Ọmọ tó bá gbọ́ràn, a máa bá wí ni, a máa bá wí ni. Láti ibẹ̀, ọmọ yẹn gan a máa fọwọ́ síbi. Òun ló máa ń fa àwọn ọmọ mi tí wọ́n bá ń bá wí lé. Àgbàlagbà mi ò lè bá wọn wí ń ta kan gbọ́. Wọ́n á gbéná wojú ẹ̀ ni, wọ́n á dẹ̀ sọ̀rọ̀ sí anyhow ni. Kì í ṣẹjọ́ ọmọ yẹn, àti ilé ló ti ń ṣe tí wọn ò máa bá wí. So àmọ́ tí mo fẹ́ gbà àwọn òbí bẹ́ẹ̀ yẹn tí wọ́n ti bí àwọn ọmọ wọn ready ni pé kí wọ́n readjust schedule wọn, kí wọ́n tún ṣe sí bọ́n ṣe fẹ́ káyé àwọn ọmọ yẹn rí, kán dẹ̀ má kúrò lórí ẹ̀, kán máa ṣe lọ. Ó máa pẹ́, ó máa yá, ó máa mọ́ wọn lára. Àwọn náà á dẹ̀ ṣe kí ni, ayé wọn á wá padà ṣàtúnṣe.
Ẹ ṣé púpọ̀, àlejò wa, ẹ̀kọ́ atótónu. Ẹ mo lè gbàgbọ́ pé àwọn ará ilé tó wà nílé wọ́n.
Wọ́n ti rí ẹ̀kọ́ kan méjì kọ́, pàápàá jùlọ àwọn òbí, pé kékeré báyìí náà ti ń gbẹ̀ka ìrókò àti àwọn ìdí pàtàkì tó yẹ pé ọkọ àti ìyàwó ní láti jọ sọ̀rọ̀ papọ̀, àsọkúnná ọ̀rọ̀ láti sọ pé báwo làwọn ṣe fẹ́ tọ́ ọmọ àwọn dàgbà. Mo dẹ̀ nígbàgbọ́ pé àwọn ará ilé náà máa ṣe àtúnṣe níbi àwọn ibi tí ẹ̀rù bá ti wọ́ wá. Ẹ ṣé púpọ̀ tí a pè yín tí ẹ dẹ̀ jẹ́ wa, ojú òní tí yín gbogbo lílọ bíbọ̀ yín, Ọlọ́run á máa bá wa ṣọ́.
Olúwa ló ṣe Àmín Jésù.
Ilé yín àtọ̀nà yín náà dẹ̀ ní dàrú láṣẹ Èdùmàrè.
Amen.
Ẹ̀yin ará ilé, mo fẹ́ kí ẹ fi gbogbo àwọn àmọ̀ràn tó ti gbà wá yìí kẹ́ fi sí apá àlàáfíà yín, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí a ti bímọ tí àbí a ṣì wà lọ́nà ni. Àwọn èyí tó ṣe kókó ibẹ̀ pátápátá kárí ká dì mú, torí wọ́n ní ìbíkúbi òun ló ń ba orúkọ rere mọ̀lẹ́bí jẹ́. Fún ìdí èyí, kí a wo èyí tó tọ́ àti èyí tó yẹ láti fi rí pé ìgbà tí a bá ní sí níbẹ̀ mọ́, orúkọ mọ̀lẹ́bí wa wọ́n á lè máa gbé káàkiri ní rere bó ṣe wà tẹ́lẹ̀, torí àwọn kan ló ti ń jẹ́ orúkọ yẹn káwa tó dé. A dẹ̀ ní fi lélẹ̀ fáwọn ọmọ tí ó ba ilé jẹ́ láṣẹ Èdùmàrè. Àwa ní rí jù báyìí lọ lórí ètò lẹ́nìí torí àkókò tí kò wà ní papamọ́ra. Ibi tá a máa fìdí ètò rọ̀ sí lónìí rèé. Orúkọ tèmi kò yí padà, mi l'Olúwagbénga Olúwagbémisọ́lá Sàlámù. Wọ́n fàsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, mo lérò wípé gbogbo nǹkan tí àlejò wa ti bá wa sọ pátápátá òun ni ẹ ti fi sí ọwọ́ àlàáfíà yín. Ẹ̀kọ́ tèmi ti ẹ̀rí kọ́ ni wípé nǹkan tẹ́ ẹ̀ bá ní ẹ̀ lè fún yàn. Fún ìdí èyí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ káwọn ọmọ yín ó mọ̀ ṣe, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní ṣe, wọ́n sì mọ̀ kọ́ láti ara yín. Àwa ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò yín, ètò wa fún títí ẹni títí di ọ̀la tátùmọ̀ pàdé bólódùmarè bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Olúwaṣeyìí fún mi ọmọ ogun tó yè lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtèmi àti Ṣèyí àti àlejò wa la wá ń dágbére fún yín pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀.